Ìpàdé àwọn Àgbẹ̀kọ̀yà.
Bàbá kan. Ìyọmọ àti ní bàbá kan o. Bàrà tó máa yí ọmọ. Ó jẹ́ òfin wá ṣeré. Tó máa yí ọmọ. Ṣe náà ṣètọ́jú wa o. Bàbára tó máa yí ọmọ. Ó ti ní bàbá kan. Bàbára tó máa yí ọmọ. Àwa ti ní bàbá kan o. Bàbára tó máa yí ọmọ. Bàbá wa wà pẹ́. Bàbá wa wà pẹ́ o. Wà pẹ́ fún wa. Wà pẹ́ fún wa, wà pẹ́ fọmọ rẹ, bàbá wa wà pẹ́. Bàbá wa wà pẹ́. Ẹ̀sìn pẹ́. Bàbá wa wà pẹ́ o. Wà pẹ́ fún wa. Wà pẹ́ fún wa, wà pẹ́ fọmọ rẹ, bàbá wa wà pẹ́. Bàbá wa wà pẹ́ rẹ́jà. Bàbá wa wà pẹ́ o. Wà pẹ́ fún wa. Wà pẹ́ fún wa, wà pẹ́ fọmọ rẹ, bàbá wa.
So kò sí nǹkan méjì tí a fẹ́ ṣe lẹ́yìn pé ká kọ́kọ́ fọpẹ́ fún Ọlọ́run Elédùmarè, ọba tó ṣọ́ wa di wákàtí àti ọ̀wọ̀ yìí, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà nírú bíbá yìí lónìí. Àwọn nǹkan báyìí ni ọmọ Yorùbá ti ń gbàdúrà tipẹ́tipẹ́ pé kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí wípé oríṣiríṣi la rí tó ti ń ṣẹlẹ̀ báyìí, tó dẹ̀ jẹ́ wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ tara jàjà kọ́ tara ṣàṣà kọ́ tají, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà ayé àwọn bàbá wa. Nísìnyí tí Ọlọ́run dẹ̀ ti ṣe, tí àwa ọmọ náà ti rí wípé ó tó gẹ́, a rí wípé ohun tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní pé ká wá security fún ilẹ̀ Yorùbá fúnra wa. Àwọn ìjọba wa náà ń ṣe ipá tiwọn, ṣùgbọ́n àwa ara wa a gbọ́dọ̀ mọ bá ṣe máa tara ṣàṣà láti ran ara wa lọ́wọ́. Báwo làwọn bàbá wa àgbà yẹn ṣe ṣe tó fi yẹ wọ́n? Òun ló fà á tí irú ìpàdé báyìí fi wá sí ayé báyìí. Ẹ rí i pé àwọn ajínigbé yẹn nísìnyí báyìí, wọ́n tún ti lọ sí ṣọ́ọ̀ṣì CAC, wọ́n tún lọ jí pásítọ̀ gbé ní ṣọ́ọ̀ṣì CAC. Èyí tó wá yàyàn lẹ́nu jù níbẹ̀ ni wípé wọn ò bẹ̀rù pé ẹnìkan ẹni àmì òróró Ọlọ́run. So wọ́n ní wọ́n tiẹ̀ kì í ṣòpò ìbọn pa àwọn ọlọ́dẹ mọ́, pé ṣe ló máa ń fi okùn sí wọn lọ́rùn, tó rọ́ ti mọ̀ pé ìbọn ò ní ràn wọ́n. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ dìde báyìí kó tara ṣàṣà. Ọmọ Yorùbá gbọ́dọ̀ dìde báyìí kó dẹ̀ tara ṣàṣà kó bọ́ sí ẹnu iṣẹ́ wọn ní kíákíá, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọlọ́dẹ. Wọ́n tó bá jẹ́ ọlọ́dẹ, má lọ déédéé ṣiṣẹ́ ọlọ́dẹ kó jẹ́wọ́ nìkan mọ́. Ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí pásítọ̀ CAC yẹn. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ sí pásítọ̀ CAC yẹn, ó ròyìn débi wípé gbogbo àwọn tí wọ́n pàdé lójú ọ̀nà ni wọ́n yìn níbọn ní ọjọ́ náà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe báyìí. Ojúde ibi tí àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń pera wọn sí àkíyèsí fún ètò ààbò fún ilẹ̀ Yorùbá, ibẹ̀ la wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí.
Mọ́káílà Aminu ń bọ̀ lọ wà.
National Commander.
Aminu ń bọ̀ lọ wà o.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, wọ́n ní pásítọ̀ yẹn ní pé nígbà tí wọ́n mú òun, ó ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wọn lójú, gbá wọn létí bí ọmọ kékeré. Yàtọ̀ sí yẹn, ṣó yẹ kó wá di pé àwọn èèyàn lè lọ ṣọ́ọ̀ṣì mọ́? Ṣó máa wá di pé àwọn èèyàn ní lè lọ sí mọ́ṣáláṣí mọ́? Ṣó máa wá di pé àwọn èèyàn ní lè ṣe bó ṣe yẹ kó ṣe mọ́ ní orí ilẹ̀ bàbá wa? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Láláì fi ti Àbòsí tàbí ọ̀tẹ̀ ṣe, láláì fi ti ó ṣe olóṣèlú kan wà bí kò ṣe olóṣèlú kan, láláì ṣe ti pé ó ṣe ẹlẹ́sìn kan àbí kò ṣe ẹlẹ́sìn kan. Ọmọ Yorùbá gbọ́dọ̀ lè dúró fún ìrànlọ́wọ́ ara wọn. Ọmọ Yorùbá gbọ́dọ̀ lè defend ara wọn. Ọmọ Yorùbá gbọ́dọ̀ lè jára wọn gbà. Àwa kì í ṣe Yorùbá. Yorùbá ò lè jagun bí Yíbò. Yorùbá kì í jagun bí Yíbò. Ìrìn àjò Yorùbá ọ̀tọ̀, ìrìn àjò Yíbò ọ̀tọ̀. Àfarawé ò ṣeé ṣe, àfarawé kò ṣeé ṣe nílẹ̀ Yorùbá. Àfi kí àwa dúró, àfi kí àwa dúró gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ṣe dúró. Àwọn baba ńlá wa lóòótọ́, tó bá lọ sóko ọdẹ nígbà míì, wọ́n á mú bọ́ dání, wọ́n á má dá dání, wọ́n á mọ́kọ́ dání. Ìyẹn kì í ṣe pé òun lọ́ fi jagun. Àwọn baba ńlá wa wọ́n lo ọ̀pá, àwọn baba ńlá wa wọ́n lo òrùka, wọ́n lo yẹ̀pẹ̀. Wọ́n ní òkúta kan tó jẹ́ pé tí mi bá fi sí ẹnu ẹni tó bá fi títọ́ ẹ̀ bá bà, ikú ni, kì í ṣàrùn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò dẹ̀ fi jalè, wọn ò fi dàlúrú, wọn ò fi bọ́ba jà, wọ́n fi protect nǹkan tó ń ní nílẹ̀ Yorùbá ni. So tí gbogbo èèyàn bá dákẹ́, tí gbogbo èèyàn bá dákẹ́, tí wọn ò dìde kó ní kálukú kó wá bó ṣe máa jára wọn gbà. Tí n bá fẹ́ ṣe next program mi, màá jẹ́ kó yé yín n tó ṣe fún pastor CAC kan tó tiẹ̀ ti di pé wọ́n ń dé Redeem, wọ́n ń dé CAC. Ah, Baptist, ẹ má sùn. Sẹ̀lẹ̀, ẹ má sùn. Kérúbù, ẹ má sùn. Gbogbo àwọn èèyàn tó bá ní ṣe pẹ̀lú ọmọ ọkọ nílẹ̀ Yorùbá, àsìkò lélẹ̀, ẹ má sùn, ẹ tètè dìde. Pásítọ̀ yẹn ròyìn pé ìgbà tí wọ́n gbọ́ pé ẹ ń tẹ̀dẹ̀ jẹ́ ọmọdé náà, ìwọ tó bá gbà sípò ọdẹ, ẹ̀kọ́ wà lórí ọ̀rọ̀ pásítọ̀ tí wọ́n gbé yẹn o. Ẹ̀kọ́ wà lórí ẹ̀ because ó ròyìn pé ọlọ́dẹ kan ṣo ló ń ṣọ́lé epo tí wọ́n ti mú òun. Ó ní bí wọ́n dẹ̀ ṣe mú òun, ó ní ohun tó ṣe ni pé wọ́n mú ọlọ́dẹ yẹn. Wọ́n ní ṣé ọlọ́dẹ ni wọ́n àbò máa ń ṣe vigilante? Ọ ló sọ òun ṣe vigilante. Bóyá ká ló tiẹ̀ sọ pé ọlọ́dẹ lásán lòun, bóyá wọn ti bá tiẹ̀ tí, bóyá kò bá ti mọ níba. Wọ́n ní bọ̀ tó sọ pé òun máa ń ṣe vigilante, bọ́ ṣe gbọ́ pé ó ń ṣe vigilante báyìí, ah, wọ́n ní oògùn ò lè ràn eléyìí. Wọ́n ti mọ̀ pé oògùn bọ́n ò lè ràn. The next thing ni pé wọ́n so okùn mọ́ lọ́rùn, wọ́n dẹ̀ fún pa, wọ́n so okùn mọ́ lọ́rùn. So èyí jẹ́ kó yé wa pé a gbọ́dọ̀ wà alert, ká dẹ̀ wà careful níbikíbi tí a bá wà. Ìwọ tó bá fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀ sínú igbó, tó o bá ti lówó security, má lọ o. Ìwọ tó bá dẹ̀ fẹ́ sọ pé yes, o jẹ́ bákan àbò jẹ́ bákan níbikíbi, o gbọ́dọ̀ wà careful torí pé àwọn people yẹn nísìnyí, àwọn security ni wọ́n tún wá ń ṣọ́ báyìí. Àwọn tó bá jẹ́ vigilante, tó bá jẹ́ ọmọ ọdẹ, tó bá jẹ́ ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ má ìpè nọ́mbà ẹ̀ báyìí, wà lórí program. Wọ́n ní wọn ò tiẹ̀ ní nǹkan kan tí wọ́n ń ṣe pẹ̀lú. Tó bá ti gbọ́ pé vigilante ni ẹ́, àbò jẹ́ OPC, àbò jẹ́ Àgbẹ̀kọ̀yà, àbò jẹ́ So Safe, àbò jẹ́ Àmọ̀tẹ́kùn, wọ́n ní wọn ò ní yìnbọn sí ẹ. Wọ́n ní nǹkan ṣe báyìí, wọ́n máa sokùn mọ́ wọn lọ́rùn ni. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ wà at alert níbi tọ́rọ̀ dé. A gbọ́dọ̀ wà at alert. A ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó sọ wá lẹ́nu, a ò gbọ́dọ̀ jẹ́ kó rí wa bí ìgbà táwọn bá sọ pé tout. Ẹ jẹ́ kí ìjọba mọ̀ nípa nǹkan kí nǹkan tá a bá ń ṣe, nǹkan kí nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ kí ìjọba kó mọ̀ nípa ẹ̀. So ìjọba náà ò ní fẹ́ kí ìlú dàrú nígbà tiwọn. Ìjọba náà kì í ṣe hooligans, ìjọba náà kì í ṣe apààyàn. So ìjọba náà ò ní sọ wípé kéèyàn má defend ara ẹ̀. Àti ẹ̀dùn fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó wà bẹ́ẹ̀ sí, kọ́lọ́n bá wa dá wọn sí pẹ́, kọ́lọ́n bá wa dá wọn sí pẹ́. Wọ́n ní bàbá ti sọ pé ẹni tó bá ti rí, tó bá ti jẹ́ apààyàn ni, àbí pé tó bá ti jẹ́ pé ajínigbé ni, wọ́n ní kó ṣèdájọ́ fún. A dúpẹ́ lọ́wọ́ wọn fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi fi ń sọ wípé bàbá wa, bàbá Tinubu yìí, a ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ jẹ́ kó ọmọ Yorùbá ló máa tún máa takoro bàbá yìí. Tọ́mọ bá máa kú, wọ́n ní kó tọwọ́ ọlọ́mọ ṣẹ̀. Ọlọ́run wá tiẹ̀ ní jẹ́ káwa bá wọn rógun àbíkú ọmọdé àbẹ̀rẹ̀gun àbíkú àgbà. Ẹni tó bá rógun àbíkú sèmi àti ẹ, òun ló máa forí ara ẹ̀ gbé. Ẹni torí ẹ gbẹ́bọ, òun ló máa bẹ́bọ kó. Ẹni torí ẹ wẹ̀dù ayé, òun lodò ayé máa gbé lọ o. Ẹni torí ẹ ṣòtútù, òun lè tutù máa pa o. Lágbára Ọlọ́run, ìwọ màmá, bàbá tó ń wò wá yìí, a gbàdúrà fún gbogbo yín lápapọ̀. Ẹ ogun àgbéléfọ̀rùn rọ̀, ogun àrìnfẹsẹ̀sín, ogun àrìnkàgbákò kò ní jẹ́ ti tèmi, kò ní jẹ́ ti tiẹ̀, kò ní jẹ́ ti gbogbo alápapọ̀. Ẹ jọ, all over the world, gbogbo ibi tọ́mọ Yorùbá wà, ẹ dìde fún security. Ó ti di kọ́ máa wọ ṣọ́ọ̀ṣì pààyàn, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójúmọ́. Ìjọba tó wà ń tà ń sìn yóò dẹ̀ fààyè gbarú ẹ̀. Ìjọba tó wà ń tà ń sìn, ìjọba tó bìkítà Fún ayé ọmọ ìlú ni, ìjọba tó fẹ́ tún ìlú ṣe ni. Àwa ti gbẹ̀rí wọn jẹ́ lágbára Ọlọ́run. Orúkọ wọn ò dẹ̀ ní bàjẹ́, orúkọ gbogbo náà ní bàjẹ́. Ní bá fẹ́ bà lórúkọ jẹ́, Ọlọ́run á bà wọn lórúkọ jẹ́. A dẹ̀ kí gbogbo ẹ̀yin akíkanjú tẹ́ ti ṣiṣẹ́ síwájú. A kí gbogbo ẹ̀yin akíkanjú tẹ́ ṣì wà lójú iṣẹ́. A kí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, a kí yín torí pé iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ gidi lẹ ṣe, iṣẹ́ yín dẹ̀ ṣì ń tẹ̀síwájú. A kí yín o, bàbá Májàsọ́lá, ọkùnrin takuntakun, a kí ẹ̀yin náà, iṣẹ́ gidi lẹ ṣe, iṣẹ́ yín tẹ̀síwájú o. Àwọn kan sọ pé movement àpótí ẹ̀rí àbí movement nǹkan tàpótí ẹ̀rí ń ṣe, ó takò tí bàbá Májàsọ́lá. Kò fífi kọ́kọ́ takò Májàsọ́lá o. Àwọn náà kọ̀yà, àwọn náà kọ pé àwọn ò fẹ́ kọ́ máa jí ọmọ Yorùbá gbé. Adẹ̀fàsìkò ibẹ̀ gbogbo ẹ̀yà alágbára ńlẹ̀ Yorùbá, ẹ jọ, ẹ gbìyànjú lórí bàbá yẹn, ẹ try kẹ́ gbìyànjú bẹ́ẹ̀ bá ṣe lè bá ràn wọ́n lọ́wọ́ kọ́ lè tètè padà sílé. Kò ń ṣe nǹkan tẹ́nìkan máa dá ṣe, kò ń ṣe nǹkan tí ẹnìkan lè ṣe. Ogun ẹgbẹ́ lélẹ́yìí, ogun ìlú lélẹ́yìí, ogun àjọṣe lélẹ́yìí, kì í ṣe tẹnìkan. Alábòsí kò lè béèrè ńbẹ̀, alábòsí ò kì í jèrè. Àwọn ò ní bá wọn ṣàbòsí ẹnikẹ́ni, a ò dẹ̀ ní ṣàbòsí ara wa. Èyí tó jẹ́ kókó jù ní wípé kí ni ká fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́ wọwọ́ kọ́wọ́ lè mọ́, ká lè tẹ̀síwájú, ká lè débi tó yẹ ká dé láyọ̀. Afàsìkò yìí pé gbogbo ẹ̀yin àgbààgbà nínú ìjọ CAC ni o, ìjọ Redeem ni o, Baptist ni o, Sẹ̀lẹ̀ ni o, Kérúbù ni o, Christ Gospel Apostolic Church ni o, káàkiri, ẹ jọ̀ọ́, ẹ dìde. Methodist Church ni o, Anglican Church ni o, Catholic ni o, African Church ni o, ẹ̀hẹ́, ẹ dìde, ẹ fìmọ̀ ṣọ̀kan. Gbogbo àwọn security pátápátá tí wọ́n ní gbàbọ̀dè, ẹ pè wọ́n, ẹ jẹ́ àwọn abọ́ rẹ̀ ló ń ṣàdúrà lọ́ọ̀kan yẹn pé ojú ò gbọ́dọ̀ tì wá nílẹ̀ Yorùbá, ogun ò gbọ́dọ̀ wọlé. Nǹkan tá a wá ṣe ń bílẹ̀ ní ètò àdúrà la wá ṣe fúnlẹ̀ Yorùbá. Padà ṣe máa gbé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, bá ṣe máa gbé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn o. Ilẹ̀ Yorùbá máa tòrò lágbára Ọlọ́run. So ẹ jẹ́ kí a wá ọ̀nà bí gbogbo wa bá ṣe máa fọwọ́sowọ́pọ̀. Ẹ kì í ṣe pé títẹ nìkan dá, títẹ nìkan ò dá, èmi ní ti lágbájá, ìwọ ní ti tàmẹ̀dò. Ìyẹn kọ́ ló kàn o, ìyẹn kọ́ ló kàn. Ẹ wo pásọ̀ CAC tí wọ́n pa yẹn, màá play program wọn fún wa in the next program tí n bá fẹ́ ṣe. Èyí náà fi ti ara yín gbọ́. Ó ní pé ọlọ́dẹ tí wọ́n ká mọ́lé epo, ilé epo tó ti mú àwọn bàbá yẹn ní ọlọ́dẹ tí wọ́n mú, wọ́n ní bó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ pé à òun náà wà nínú ẹgbẹ́ ìjàngbara kan báyìí. Wọ́n ní wọn ò tiẹ̀ ṣòpò yìí níbọn rárá, wọ́n kàn sọ okùn sí lọ́rùn ni, wọ́n dẹ̀ fún pa tó lọ́ ti mọ̀ pé ìbọn ò ní ràn. But ká lọ pé méjì irú ibẹ̀ yẹn tàbọ̀ pé mẹ́ta. Ìwọ náà tó bá fẹ́ gbàyàn gẹ́gẹ́ bí security, má ṣahun, má ṣèkà. O fẹ́ gba security, o mọ̀ pé òun control thousands of naira, millions of naira, òun gba security kan ṣo tí ò jẹ nǹkan kánú. Ẹ tó bá lọ mú sọ́wọ́ ńkọ́? Tó bá tó 20 lórí nǹkan bọ̀, tó bá tiẹ̀ tó mẹ́rin sí márùn-ún. And àsìkò lélẹ̀, mo fi sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ akin, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tẹ́ bá ṣiṣẹ́ security, ẹ má máa dúró sójú kan, ẹ má dúró sójú kan, ẹ má gbaṣẹ́ ìyà, ẹ má gbaṣẹ́ òṣì, ẹ má gbaṣẹ́ tí ò nítumọ̀. Iṣẹ́ tó jẹ́ pé tó bá gbà, ó lè tọ́jú ara ẹ dé kó má ló tọ́jú ọmọ, tọ́jú ìyàwó, táwọn ẹbí ẹ̀gbọ́n máa gbé ṣépè, tọ́tún lè pa ẹ́ sí. Má gbà á, má gbà á. Báwo ló ṣe máa ní kẹ́nìkan ṣokóṣọ́ dídí ilé epo? Ó kéré ju ẹni mẹ́rin. Ibi tí èèyàn bá ti ń ṣiṣẹ́ tó ti ń pa oúnjẹ, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó lè mọ̀ pé ó yẹ kóun tọ́jú bẹ́ẹ̀. So bó jẹ́ ẹni mẹ́rin, ó bẹ̀rẹ̀ láti mẹ́rin tó bá fẹ́ ṣiṣẹ́ alẹ́, àwọn tó fẹ́ ṣiṣẹ́ àárọ̀, ibi tó bá ti tí ò kì í ṣe pé ilé gan-an ṣé tó bá jẹ́ pé ilé gan ni, tó bá jẹ́ àwọn méjì ló wà ń bẹ̀, fóònù gbọ́dọ̀ wà lọ́wọ́ wọn 24/7, kámẹ́rà gbọ́dọ̀ wà tó máa máa monitor from far, tó máa máa monitor from far. Nǹkan tó bá ti wọ àdúgbò yẹn, wọ́n á ti mọ̀, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní pera wọn. Kì í ṣe àwọn tó máa láwọn ò ní fóònù, kì í ṣe àwọn tó máa láwọn ò lọ́kadà táwọn lè fi rìn. Oríṣiríṣi là ń rí. Ọlọ́run á kó wa mọ̀ ṣe o, Ọlọ́run á dẹ̀ kó wa yọ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lábẹ́ bó tilẹ̀ òun kó rí, lágbára Ọlọ́run a máa ṣẹ́gun. Ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá, ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá. So mo fẹ́ lọ join ní program tí ó ń lọ lọ́wọ́. Mo kàn sáré fi lè hàn yín ní kẹ́ lè mọ̀ yín pé ní èní, on the 8th of July 2023, Àgbẹ̀kọ̀yà Association of Nigeria, ẹgbẹ́ ìjàngbara tíjọba dẹ̀ dámọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ṣètò àdúrà wípé kí tẹ̀síwájú kó lè bá ilẹ̀ Yorùbá jákèjádò. Wọ́n dẹ̀ ṣètò àdúrà wípé iṣẹ́ bàbá wa Tinubu kó máa tẹ̀síwájú, àwọn ogun àtakò, ogun ìdíwọ́ tó lè fẹ́ ṣẹlẹ̀, pé kọ́lọ́run kó bá wa tẹ̀, kó bá wa tẹ̀ rì àwọn àjèjì ẹ̀dá, àwọn àjèjì, àwọn ìka ènìyàn Wípé kí apá wọn kó má ṣe ká wa o. Ilẹ̀ Yorùbá tòrò, kò ní bàjẹ́. Tó bá ṣe tún lọ, màá tún máa bá yín sọ̀rọ̀. Orúkọ mi ni Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Mo dúró pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú ààrẹ Àgbẹ̀kọ̀yà, then ẹgbẹ́.